Sọrí Tadé bí yìí o, kákólà kò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Sọ wá rí Tadé wálé o, gbogbo òlu ló fẹ́ràn rẹ̀. Kọ́mọ́ tí ìdífà rẹ̀ ní gbàgede ọba gan, òun gangan ni fáwọn.
Odò àwọn ọmọ oyè méjèèjì ló kún ṣọ́ṣọ́ o. Àparò kò sì ga jù kan lọ.
Bó ni ó sì wá di pé òun ni ó wàá di òun ni ó wàá jọba? Adébíyì mo fẹ́ kó jọba o.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo ló kù o. Tá a ṣe àwọn ọmọ oyè méjèèjì, à á rán wọn lọ sínú igbó alálẹ̀.
Mo sì mọ̀ pé kò sẹ́ni tó mọ èdè àyàn bí ọ̀sẹ̀ tó bá mú pàpà rẹ̀ lọ o.
Olórí, torí mo rí màmí rẹ àti Adébíyì tá ń yalé àwọn lóyè lóyè káàkiri, kódà wọ́n délé ọ̀tún tá a sì ń gbowó fún wọn láti pé kí òye lè já mọ́ Adébíyì lọ́wọ́.
Èmi ló fa ìwọ àti Àkànmú olórí ẹrú, èmi ló fa.
Ìyá, ẹ má bínú, mo ṣàdédé rí tí Àkànmú ń fà mí, tí ń fà mí, ń sá ń fà mí.
Ibo wa ní fà ọ́ lọ o? Ibo ní fà ọ́ lọ?
Ń fà mí wọnú yàrá.
Ń gbọ́ wá fọwọ́ yàrá ńkọ́.
Ṣàdédé bọ́ lórí mi ni.
Orí rẹ ti kú.
Wọ́n ní orí tó bá máa dádé inú agogo dẹni tí wà. Wọ́n ní ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ báyìí inú agogo dẹni tí wà. Kódà ìdí tí ó lò mọ́sàájì aṣọba tí kò ná yanranyanran inú agogo dẹni tí wà. Wá wò ó.
Nínú Adébíyí àti èmi, ta gan lẹ fẹ́ kó jọba àlú Aláròyé gan nínú àwọn méjèèjì?
Ṣé ẹ mọ̀ pé nílé bàbá Adébọ́lá, Àlàní kọsẹ̀ bá wa ń bẹ̀?
Lóòótọ́ ni o.
Àlàní àìbọ̀ wọn ṣe pé ọ.
Àlàní ni Àlàní làkọ pẹ̀rẹ́, ó jogún ẹ̀kọ́ kò yó.
Mo gbà ìkòkò alálẹ̀ rẹ̀. Wá gbà ó, kò sì sí àṣẹ lẹ́nu rẹ mọ́.
Ìyàwó rẹ ni orí rẹ ti burú.
Èmi ọmọ ọba ẹyẹ ẹ̀sọ́ ó yá.
Ó tó yìí. Ó tó yìí. Pálábá nílé ọkọ ọ̀dẹ̀dẹ̀ yàrá àdá àdá tó kó dé àdá sùn paragada. Gbogbo ẹ̀yin ọ̀tá mi ibẹ̀ paragada.
Ẹnu bẹ́ẹ̀. Tálẹ̀ lè pẹ́ wá bá. Èmi gúdúgúdú àbẹ̀yìn jákèjádò. Abẹ́ ìjà wẹ̀rẹ̀ wọ́n tilẹ̀. Ẹ mọ̀ mí ni èmi Àlàó Àlàó kọ́ ọmọ ológun ẹ̀sìn.
Àwọn ọ̀dọ́ ìlú yìí a ti ṣèpàdé o, a ti pẹ́ bíríkótó, a sì ti pẹ́ bíríkótó.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Adékànmí Ìjẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o.
Níbi tá a gbé ń dáfà ọ̀kànràn ọ̀sẹ́, ó ní mo ṣiṣẹ́ ṣiṣẹ́ bí ẹni tí ò lára, mo ràn mùrànmù bí ẹni tí ò léèyàn. Bìṣẹ́ bá sẹ́ni láti ara alẹ́ ẹni akọni lọ́mọ rere. Ó dífá fún ọ̀kànràn ọ̀sẹ́ lọ́jọ́ tí Ọ̀rúnmìlà wọnú gbó lọ rèé múṣẹ́ wẹ̀ lódò.